A kí yín o, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Òkodoro Òṣèlú òun náà ni a pè ètò yìí. Òkodoro Òṣèlú lètò tó ṣetán láti máa bá afẹ́fẹ́ sọ̀rẹ́, torí pé igba tó bá gbédè báyìí là á pè lóṣùwọ̀n ṣẹ́ mọ̀. Olúléeṣẹ́ òtítọ́ àti òdodo pọ́nbélé níléeṣẹ́ Dominion ló fi jẹ́ pé pọ́n là á sẹ́fọ̀n ní àyín, pọ́n là á sẹ́fọ̀n lórí ètò yìí. Bí yóò somi kó somi, bí yóò sì ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀, àìtó odò ṣẹ̀yọ́ sí lápè kíkọ̀ǹkọ̀ ó dijú, kákìrì ó dijú o. Ìhà yín nílé ìgbìmọ̀ àjọrò àti àjọsọ àwọn tí wọ́n jẹ́ aráàlú. Lórí ètò yìí ní gbogbo mẹ̀kúnnù tí mọ́ panú pọ̀ sí àwọn adarí ìlú nígbẹ̀rẹ̀ ìpàkọ́, torí wípé ìpàkọ́ onípàkọ́ làárí, ẹni ẹlẹ́ni báyìí ni mo rí tẹni. Mo kí i pé ẹ kú ojú ìwòran àti ìtẹ́tígbọ́ wa. Ètò òṣèlú tí kì í figbá kan bọ̀ kan nínú, èyí tó gbóná yakin jùlọ lápá ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà iná lẹ́ ń wò lákòókò yìí nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion. Kí ekulé wá gbọ́ o kó sọ fún toko, kí àdán gbọ́ kó rò fún òbẹ̀. A kò gbé ètò yìí kalẹ̀ láti fọwọ́ ra àwọn olóṣèlú lórí àbí láti pe ààfin fún wọn ládùúbí àrán bó ti wù kọ́ mọ́, torí pé àgùdà tí a kò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ ó tó ọ̀lẹ jẹ́ o. Ìkìlọ̀ wà, ìsínilójú, ìsíninígbẹ́rẹ́ ìpàkọ́ ni ètò yìí jẹ́ fún àwọn olóṣèlú wa. Àwa kì í jó ijó ẹlẹ́yà pẹ̀lú àwọn olóṣèlú tí wọ́n ti sọ orílẹ̀-èdè Nàìjíríà di iléeṣẹ́ àdáni wọn bó ti wù ó mọ̀. Bẹ́ẹ̀ sì ni àwa kì í dọ̀wẹ́kẹ̀ pẹ̀lú àwọn olóṣèlú tí ń gba omijé lójú àwọn aráàlú. Èèwọ̀ ni, kò sáàyè àpọ́npo fún àwọn olóṣèlú tí wọ́n ti sọ ilẹ̀ yìí di igbá àwíwọ́ níwájú àwùjọ àgbáyé o. Ẹ tètè sọ fún àwọn olóṣèlú jẹgúdújẹrá pé orí ètò yìí láti máa fi wọ́n ná, torí pé kòkó nígbà omi kó gba ẹ̀yìn kó tún gba sọ̀sọ̀nú ẹ̀ fún wọn bí ó ti wù kọ́ mọ̀. Nílé iṣẹ́ móhùnmáwòrán ní àyín, ẹ̀rù kì í bà wá lórí òdodo, torí pé ẹ̀rù kì í bà odò. Àgbàlagbà tó bá jẹ dòdò nínú odó, inú odó ni òótọ́ rú wọn mọ̀ọ́mọ̀, torí pé ojú díẹ̀ akin díẹ̀ ìyà ni mo fi jẹ ni o. Àìlápá sì ni àdá òmù, bá a bá lápá ọmọ owú ó tó gégi. Iléeṣẹ́ móhùnmáwòrán tẹ́ ń wò lákòókò tá a wà yìí, ó náà ní agbára yín èyí tẹ́ ẹ ní pẹ̀lú afẹ́fẹ́, irinṣẹ́ ló jẹ́ o fún gbogbo ẹ̀yin mẹ̀kúnnù lóde ilẹ̀ yìí. Bó ti jẹ́ nù ẹ̀yìn, a ó sì lò ó bí èkúdà láti kọ̀yà fúnra wa. Ètò yìí ni òǹgbùfọ̀ fún ẹ̀yin aráàlú, kí ohùn yín kó lè jákè dáadáa. Olùsojú aráàlú la jẹ́ o. Olùsojú aráàlú náà la pe ètò yìí. Yálà ẹ̀yin ń gbé ní apá kan Ìdí Arere tàbí Ìdí Òṣè tàbí Ìdí Ìkan, Ìdí Obì, Ìdí Ọ̀sán tàbí Ìdí Ayùnrẹ́, bó jẹ́ oríta Apẹ̀rìn, oríta Challenge, oríta mẹ́rin, ìta Báríkà ilẹ̀ yìí ń gbé, ó di dandan ká jùmọ̀ jọpọ̀ ká fọ ilẹ̀ yìí mọ́ o, torí pé ilẹ̀ yìí ilẹ̀ wa ni. Ogún tí Elédùà fún wa ni, yóò sì béèrè bá a bá ti lò, bá a bá ti ṣe, bá a bá dọ̀hún. Àìbá mọ̀ bóyá Fìdítì nítòsí Ọ̀yọ́, Kúdẹ̀tì nìbàdàn, Owódé nìbàdàn tàbí Owódé ní ìlú Ọ̀yọ́ lẹ́yìn tí ń wò wá, tẹ̀ tí ń gbọ́ wá. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé a nílò láti parapọ̀ ká ṣe gírí o, kí a gbé ohùn sókè, ká wí fún àwọn òṣèlú eléyìí tí wọ́n sọ ọ̀rọ̀ àná di bá mi kójúmọ́ tó mọ́. Akọ̀pẹ́ wọ́n jàmọ̀là tán, wọ́n gbójú òkè, wọ́n pe ẹ̀yìn ọ̀pọ́n. Kí gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń gbọ́ wá, tẹ̀ ń wò wá jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà, bóyá ẹ̀yin ń wò wá láti Ògbómọ̀ṣọ́, Ṣakí, Òkè Èrúwà, Ìṣẹ́yìn tàbí gbogbo Ìbàràpá méjèèje, ẹ jẹ́ kó máa yé wa wípé ètò Òkodoro Òṣèlú tá a gbé kalẹ̀ nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion tá a kalẹ̀ sí agbègbè Ìyàgànkú nìbàdàn nílé Olúyọ̀lé, ó ti ṣetán o láti kìlọ̀ wà fún àwọn olóṣèlú. Ìkérora yín, ìkérora wa ni. Ìgbè yín ti dọ́dọ̀ wa, ìgbè yín ti ta wá lólobó, ìdákẹ́jẹ́jẹ́ yín gan ó ti ta wá nídìí kan o. A sì ti ṣetán láti jẹ́ kí àwọn òṣèlú ó mọ̀ wípé ẹni bá rán ni níṣẹ́ báyìí láà bẹ̀rù, kò sí ẹni tí mọ̀ bẹ̀rù ẹni tá a jẹ fún. Ètò yìí kì í ṣe ètò kan lásán lásán bá ń sá o, ètò òṣèlú alápàrẹ láwùjọ wa ní. Lẹ́ẹ̀kan sí, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Òkodoro Òṣèlú níléeṣẹ́ móhùnmáwòrán Dominion nílẹ̀ Ìbàdàn ní àyín. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ bíbí àti olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nu lọ́lọ́ yìí, ó ní wọ́n ti ń gbé òṣùbà káre fún ìjọba tó wà lóde lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé o. Wọ́n ní gómìnà ti ṣe bẹ́bẹ̀ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́ àkànṣe ọ̀kan òjọ̀kan èyí tí wọ́n dáwọ́lé lẹ́nu lọ́lọ́ yìí. Wọ́n jẹ́ ó di mímọ̀ fún àwọn pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso Ṣèyí Mákindé, wọ́n ní wọ́n ti gbé ìgbésẹ̀ akin èyí tí wọ́n ṣe àpèjúwe gẹ́gẹ́ bí ìgbésẹ̀ iṣẹ́ ìdàgbàsókè ọ̀kan òjọ̀kan eléyìí tí wọ́n pé ó ti lápá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣàlàyé síwájú, wọ́n ní bàbá ní kàkà lé ní èjì, àwọn iṣẹ́ ìdàgbàsókè bíi àtúnṣe ojú pópó láàrin ìlú, mímú ìgbéga Bá pápá ọkọ̀ òfurufú ilẹ̀ Ìbàdàn tó eléyìí tó ti di tàgbáyé báyìí, mímú àyípadà bá àwọn ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ yìí, dídáwọlé ojú ọ̀nà olóbìríkítí alàlújá, ìyẹn Circular Road, sísan owó oṣù àwọn òṣìṣẹ́ àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lásìkò, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ ṣá o, ǹjẹ́ àwọn ìgbésẹ̀ wọ̀nyí tilẹ̀ lápá lára àwọn mẹ̀kúnnù bí ẹja bira wa, lára àwọn mẹ̀kúnnù lórí àtijẹ àtimu eléyìí tó dogun dọdẹ lásìkò tá a wà yìí? Bílíọ̀nù 63.5 náírà, ₦63.5 billion, èyí tí ìjọba gbé kalẹ̀ láti ṣe ìgbédìde ilé ìjọba tó wà ní agbègbè Agodi, ǹjẹ́ ohun tó kàn rèé lásìkò tá a wà yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Àyípadà àti mímú orúkọ mìíràn wá fún ilé ẹ̀kọ́ gíga gbogbo nìṣe ilẹ̀ Ìbàdàn, èyí tí gómìnà Ṣèyí Mákindé kéde ní nǹkan bí ọjọ́ díẹ̀ sẹ́yìn, wọ́n pé kó kọ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ilẹ̀ Ìbàdàn kó di ti Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́, ṣé kìí ṣe àṣìṣe lélẹ́yìí? Nídàkejì ẹ̀wẹ̀, ẹgbẹ́ òṣèlú APC ń bu ẹnu àtẹ́lu ìṣèjọba Ṣèyí Mákindé. Wọ́n pé níṣe ni gómìnà ń dọ̀rẹ́ pẹ̀lú àwọn oníròyìn láti máa pọ́n ìṣèjọba rẹ̀ ní àpọ́npọ̀ ọ̀dà. APC pé bó bá di ọdún 2027, àwọn ò gba ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ Ṣèyí Mákindé. Ǹjẹ́ ẹgbẹ́ APC ti yanjú aáwọ̀ àti gbọ́nmi sí omi òtó tí ń bẹ nínú ẹgbẹ́ wọn ní ìpínlẹ̀ yìí bí? Torí pé ẹni tí yóò dá sọ fún ni tọrùn ẹ̀ gan iná là á kọ́kọ́ wò. Ṣé lóòótọ́ lẹ́gbẹ́ òṣèlú APC ṣetán láti gba okùn ìtẹ̀síwájú àti ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ bó bá di ọdún 2027? Ọ̀dà, ẹnu oníkan láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta o. Àwọn èèkàn òṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà ti wà pẹ̀lú mi yàrá agbára lónìí. Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Ọláwálé Sádàrè, wọ́n wà pẹ̀lú mi, tó fi mọ́ agbẹnusọ àti olórí ọ̀dọ́ fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Michael Ogunṣínà. Ọ̀nàrẹ́bù Ọláwálé Sádàrè, ẹ bá ń kí gbogbo àgbáyé tí wọ́n wà lọ́sàn-án tòní.
Mo kí àwọn aláṣẹ àti ìgbìmọ̀ olùdarí iléeṣẹ́ Dominion Television tó kalẹ̀ sí agbègbè Ìyàgànkú ní ìlú Ìbàdàn. Bákan náà, a kí atọ́kùn, A dẹ̀ kí àwọn olóòtú ètò náà àti gbogbo àwọn òṣìṣẹ́.
Ẹ ṣeun.
Pàápàá jùlọ, a tún kí gbogbo àwọn olólùfẹ́ ìkànnì yìí tí wọ́n wà káàkiri gbogbo àgbáyé. A kú dédé àsìkò yìí o, ajídé ara ọmọ jẹ́ o.
Ẹ ṣeun ṣeun, Ọ̀nàrẹ́bù Ọláwálé Sádàrè. Lápá àláfíà mi ní àyín, Ọ̀nàrẹ́bù Michael Ogunṣínà, agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú PDP, àwọn náà wà níjókòó. Ẹ kú dédé àsìkò yìí, Ọ̀nàrẹ́bù.
Ẹ ṣeun atọ́kùn. Mo kí gbogbo ilé pátápátá fún àǹfààní tẹ́ fún wa láti ṣe ìlanilọ́yẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Mo kí atọ́kùn, mo kí olóòtú, mo kí ìgbọ́n ara ilé, mo dẹ̀ kí ẹ̀gbọ́n mi láti ẹgbẹ́ òṣèlú APC náà, Honorable Wasiu Ọláwálé Ṣàdáre, mo kí yín sà, a kú àsìkò yìí.
Ọ̀dà, ẹ ṣe ṣeun. Kó tó di pé àmọ́ tẹ̀síwájú, ohun kan tí mo fẹ́ kí á mọ̀, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, òun náà ni wípé ìyá tó bí ṣòkòtò iná ló bí bùbá. Àti ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn ẹgbẹ́ òṣèlú míì nílẹ̀ yìí, ìdí ẹjẹ́ mọ̀ wípé ojú òpó kan làjọ ń ro àsọ mọ́, ojú òpó kí ìpínlẹ̀ Ọ̀yọ́ lè gòkè àgbà, kórílẹ̀-èdè Nàìjíríà kó lè tẹ̀síwájú, òun náà ni àjọ ń mójútó. Àmọ́ bó ti wá lè wù kó rí ngbà míì, bókú bá kú lágbolé, àmọ́ kángun sí ẹnìkan ju ẹnìkan lọ. Ṣùgbọ́n nǹkan tá a gbọ́dọ̀ dìmú náà ni pé ọ̀rọ̀ ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ilẹ̀ yìí, òun náà ni àjọ mójútó. Ẹ jẹ́ n kó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Honorable Ọláwálé Sádàrè tí wọ́n jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ yìí. Honorable, bó ní ẹgbẹ́ òṣèlú APC, ṣé ilé ń lọ bó ti yẹ kó lọ?
A dúpẹ́ fọ́lọ́run. Wọ́n ní bí ilé bá san tí ò bá san, àwọ̀ láti mọ̀.
àwọ̀ láti
So ẹ̀rí mi tí mo wà lẹ́gbẹ̀ẹ́ yín tí mo gẹ fìlà mi dáadáa, sójú mi dẹ̀ ń dán, bó ti jẹ́ pé ó ní bó ṣe jẹ́ àdọ́gbọ́n sí náà ni.
Ṣùgbọ́n nǹkan ẹran bẹ́ẹ̀ ni.
Ilé olúléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ Ọ̀yọ́ tó wà lágbègbè Òkè Àdó ni mo gbàdé bí ní ìsìn lọ́fíìsì mi. So àwọn òṣìṣẹ́ wà ń bẹ̀, àwọn alákòóso àti olùdarí ẹgbẹ́, àwọn náà wà ń bẹ̀. So a ṣílẹ̀kùn wa lénìí bá a ṣe mọ́ sí ojoojúmọ́, so àtìlẹ̀kùn pa. So ẹgbẹ́ ń lọ bó ṣe ń lọ. So a dẹ̀ ń ṣe àwọn tó yẹ ká ṣe ń bẹ̀. So a dúpẹ́ fọ́lọ́run fún àǹfààní tọ́lọ́run fún wa.
Ọ̀dà, Honorable Michael Ogunṣínà, bó ní ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́? Ṣé àlàáfíà lẹ wà?
Ẹ̀yin adúpẹ́ pé alákọ̀ọ́kọ́ ni pé ẹgbẹ́ òṣèlú wa, ẹgbẹ́ òṣèlú àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. So kákọ́ dúpẹ́ lọ́wọ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọ́n ń ṣe àtìlẹ́yìn tó gbópọn fún ẹgbẹ́ tí wọ́n fẹ́ràn àti ẹgbẹ́ tó máa fẹ́ràn láti máa dìbò fún. Adúpẹ́ gan lọ́wọ́ wọn. Bí ẹ̀gbọ́n mi náà, olúlé iṣẹ́ wa lèmi náà gbàdébí lónìí, àwa náà ṣe lé ọ́fíìsì wa lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń wá láti darapọ̀ mọ́ ẹgbẹ́ wa láti àwọn ẹgbẹ́ tó kù bí APC àtẹ̀gbẹ́ bẹ́ẹ̀ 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 lọ. Mo fi hàn dájú pé iṣẹ́ dáadáa ṣe gómìnà Ṣèyí Mákindé ń ṣe, ó ti jẹ́ kí àwọn èèyàn fẹ́ràn ẹgbẹ́ wa sí i.
Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ní ìfẹ́ ẹgbẹ́ wa. Àwọn dẹ̀ ń wò pé ẹni bá fẹ́ ṣe òṣèlú nípínlẹ̀ tó fẹ́ ṣe dáadáa, ẹgbẹ́ Ṣèyí Mákindé ló yẹ kó ṣe, bá fẹ́ ṣe kó ṣe. So àti ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní gbàgbọ́ àti fọkàntán nínú ẹgbẹ́ wa, wọ́n dẹ̀ ń bá wa ṣe. So ká fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ẹ ṣé o, ẹ kú fẹ́ ẹgbẹ́ òṣèlú PDP.
Ọ̀dà, ẹ ṣeun ṣeun. Ẹ̀yin Honourable Ọláwálé Sádàrè, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ yín ní àyín. Lẹ́nu lọ́lọ́ yìí, a gbúrò àwọn ọmọ ẹgbẹ́ yín kan tí wọ́n kéde ìfìfẹ́ hàn láti díje dupò gómìnà bó bá di ọdún 2027 ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Amòfin Ṣítù, wọ́n wá sí iléeṣẹ́ wa ní àyín, wọ́n ní bó bá di 2027 àwọn ò díje. Ẹ̀yìn a gbọ́ pé Waheed Agbájé, àwọn náà ti ṣàlàyé tó fi mọ́ Saheed Akeem Agbájé àti Saheed Ọládélé.
Akeem Agbájé.
Lánàá ìyẹn la tún gbọ́ ti alákòóso iléeṣẹ́ náà mọ̀nàmọ́ná Báyọ̀ Adélábù, bó tiẹ̀ jẹ́ pé àwọn ò tí ì sọ ní sàn án bóyá 2027 ni wọ́n ò díje, ṣùgbọ́n àwọn náà pé àwọn ò díje dupò gómìnà. Ṣé ẹ ti yanjú aáwọ̀ ààlú lórí lágbájá tí ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́ yín látẹ̀lé?
Ṣé rí ẹni tó bá ẹni tó bá mọ Òfin, ẹni tó bá mọ òfin kò kí ń lù ú. Mo dẹ̀ fẹ́ fàsìkò náà rọ ẹ̀yin náà, ẹ má gba ẹnikẹ́ni láàyè láti wá máa kéde lásìkò yìí pé òun fẹ́ ṣe gómìnà àbí òun fẹ́ dupò kan àbí méjì ní 2027, torí òfin Electoral Act àti pàápàá òfin tó gbé INEC kalẹ̀ kò fà tí fààyè ẹ̀ lẹ̀. Ohun gbogbo ló lásìkò tiẹ̀. So àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀ lé ní bóyá ẹ̀yin lẹ sì wọ́n gbọ́, àwọn kó jẹ́ káwọn náà ṣàṣìṣe. So kò wá ní dáa kẹ́ ẹ máa kún wọn lọ́wọ́ lórí àṣìṣe. So èèyàn lè fẹ́ kéèyàn ti lérò ń gbà bọ̀ lásìkò yìí, tó yẹ kó ṣe ni kó sì wà lọ́kàn rẹ̀, kó mọ̀ ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Àsìkò tí tó láti jáde sí gbọ̀ngbọ̀n ní sí pé, ah, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí o. Olóyìnbó sọ pé ó wà illegal, so kò bófin mu lásìkò yìí. Àwọn òde ní irú nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ torí lawlessness ni. So ẹni tó bá ṣe bẹ́ẹ̀ sí báyìí, kó má ṣe bẹ́ẹ̀ mọ́. Bóyá wọn ò mọ̀ ni àbí wọn ọ̀rẹ́ ní táwọn olùgbó pé kì í tásìkò. So ẹ mọ́ ti jà máa sọ̀rọ̀ 2027 lásìkò.
Bẹ́ẹ̀ ni, kò tí ì tó àsìkò lóòótọ́, torí bí ẹyin ò bá pọ́n ẹnìkan yìí sọ nígbà tí ọ̀rọ̀ bá tó sọ iná ni àá tó mọ̀ wí. Kò tí ì sáàyè fún ìpolongo ìbò pẹ̀lú òfin ìgbóhùnsáfẹ́fẹ́ lóòótọ́, ṣùgbọ́n ẹ̀yin olóṣèlú a ti ń gbọ́ lábẹ́nú, pàápàá ẹgbẹ́ òṣèlú APC lókè lọ́hùn, àwọn ìpínlẹ̀ kan lókè ọ̀yà lọ́hùn, kódà nípínlẹ̀ Ọ̀yọ́ wa ní àyín, wọ́n ti fi èròǹgbà wọn hàn dé pé Bọ́lá Tinubu òun làwọn ó tẹ̀lé bó bá di ọdún 2027 láti fún ní ìwé àṣẹ àti díje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC.
Kò ì sáàyè
Ibẹ̀ ńkọ́ ni à ń lọ. Kí Ẹ jẹ́ adarí wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ torí àkókò wa.
Ìyẹn náà lè sí.
Lẹ́nu lọ́lọ́ yìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Abíọ́dún Ṣèyí Mákindé, wọ́n ṣe àlàyé wọ́n pé ipò tí ilégbèé ìjọba tó wà ní agbègbè Agodi tó wà, wọ́n ní ò bójúmu, torí pé tó yẹni lọ́yẹni okun ọrùn yẹ adìẹ. Wọ́n ní àti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ó ní àwọn gómìnà tó ti wá kó tó kan àwọn ti fẹ́ gbègbèsẹ̀ àti tún ilé ìjọba yẹn ṣe, àmọ́ fún ìdí kan àbí òmíì wọn ò lè tẹ̀síwájú láti ṣe. Wọ́n wá pé ibi tí nǹkan dé dúró báyìí, láti jẹ́ kí ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ tún rú gọ́gọ́, láti jẹ́ kí àwọn olókoòwò pàtàkì lágbàáyé kí wọ́n wá bá wa dòwò pọ̀ nípínlẹ̀ yìí, àwọn ó ṣe àtúnṣe ilégbèé ìjọba tó wà ní agbègbè Agodi. Bílíọ̀nù 63.5 náírà, ₦63.5 billion, ìjọba pé àwọn ọ̀nà lórí ìgbésẹ̀ yẹn. Ṣé ká pé ìgbésẹ̀ tí gómìnà fẹ́ gbé yìí, ká kí wọn kú iṣẹ́, torí lóòótọ́ ilégbèé ìjọba wọn ò bójú rí o pẹ̀lú bó ti wà?
Ẹ ṣe àdúpẹ́. Téèyàn bá ń kọrin tó ní náà bá dùn, òun náà ń fetí ara ẹ̀ gbọ́. Ṣe rí ìkéde yẹn gangan tán ṣe níjọ́ tán ṣe fún gangan fún ara ẹ̀ kọ́ ní nǹkan tí ó báyàn lọ́kàn jẹ́ o, bí kò ṣe pé àwọn akitiyan tó tẹ̀lé láti sọ irọ́ dòótọ́, àwọn nǹkan ẹ̀ ló báyàn lọ́kàn jẹ́. Torí láti ìjọ náà, láti ìjọ náà ti kéde títí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gómìnà sì ń jà ràpàràpà láti jẹ́ kí ọ̀rọ̀ yẹn dùn gbọ́ Létí aráàlú.
Ṣé kò dùn gbọ́ ni? Àwọn aráàlú ti gbọ́.
Aráàlú ti gbọ́, ṣùgbọ́n kí ló wá tẹ̀lé pé wọ́n gbọ́? Kí ni reaction táwọn èèyàn ń ṣe lórí rẹ̀? Ṣe rí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ní tí ò da ò da, ní tí ò da rèé kò lórúkọ méjì. Àwọn nǹkan tó mú tí ò fi da, àwọn nǹkan tó pọ̀ díẹ̀ ni, àwọn nǹkan tó pọ̀ díẹ̀ ni.
Bí àwọn nǹkan wo?
Ṣe rí, gbogbo wa nìṣòwò ògún tẹ́jẹ́ bá sọ lódò àmọ́ èyí tó tó. Tá a bá ní a fẹ́ ṣe àtúnṣe àbí àtúngbédìde ilégbèé gómìnà, torí ilégbèé gómìnà máa ní ilégbèé ìjọba, ilégbèé ìjọba, ìjọba lónìí, gómìnà ní ń gbé bẹ́ẹ̀.
Àwọn gómìnà ni wọ́n Bí gómìnà kan bá lọ, ìmí
Àwọn gómìnà náà ń gbé bẹ́ẹ̀. Gómìnà méjì ò lè gómìnà méjì ò lè wà nípò lẹ́ẹ̀kan náà. Ṣe bẹ́ẹ̀ nìkan ló máa jẹ́ gómìnà lásìkò kan?
Ẹnìkan gómìnà lónìí àbí yẹn mélòó ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí? Gómìnà Ṣèyí Mákindé gómìnà lónìí, àwọn ilé ìgbé gómìnà ni. So àpọ́nlé ni ẹ pé ilé ìjọba. Bá a ṣe wà ní ìsìn báyìí, akẹ́kọ̀ọ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, ìjọba lòun so ní yàrá ń bẹ̀, kò ní ilé ń bẹ̀. Bá kàn pé bóyá wá kí gómìnà bí ó ní nǹkan ṣe ń bẹ̀ ni, kò lè sùn bẹ̀. So ilégbèé gómìnà ni, ṣùgbọ́n ó tún láwọn ibì kan bẹ̀ tẹ́ pọ́n máa ń fi àlejò wọ̀ sí bíi chalet, nǹkan nǹkan lórí gbọ́. Essentially, àwọn èèyàn yẹn wà, wọn ò lọ ni, ilégbèé gómìnà ni. Kò wáyé tó burú mbẹ̀ tí ò bá wúlò ni, kò ní wà ń bẹ̀ látara ọdún mọ́dún tó ti wà ń bẹ̀. Ara àmúyẹ ìlú ni. Kò sí irú èdè tẹ́lẹ̀ lágbàáyé tí ò sí ń sírú ẹ̀. Kódà l'Àbújá, à ń pè ibì kan ní Aso Villa, ilégbèé ààrẹ ni. Sùtá rẹ̀ ń gbé bẹ́ẹ̀ tó dẹ̀ bójú wò tó bójú rí. Ẹ bá lọ sí Èkó bẹ́ẹ̀ lọ àwọn ìpínlẹ̀ káàkiri gbogbo náà ní. So kò sí tó burú ńbẹ̀, ó ti wà tipẹ́tipẹ́. Ó wá jẹ́ ojúṣe ẹnikẹ́ni tó bá ti wà lóróyè lásìkò kan láti máa ṣe àbójútó àti ìgbélárugẹ fún ilé yẹn, torí pé n ta lè pè ní bíi heritage ni.
Ogún.
Bí ogún wa ni, tẹ́ni tó wà ńbẹ̀ lónìí tí ó fi ilẹ̀ tẹ́lẹ̀ mi tún dé lọ́la tí ó tún bá ń bẹ̀. So ẹnìkan ò dẹ̀ gbọ́dọ̀ yẹ pé orí òun ni ó ti bàjẹ́. Ṣùgbọ́n àwọn ìbéèrè táwa ń béèrè ni pé kí ni gómìnà ń wò láti bí ọdún 6 nísìnyí ó lé tán ti wà ń jọba tí wọ́n ṣe nǹkan parí nígbà ní pé nígbà táwọn ti dé o ni ò ti dáa ni ò ṣe é gbé làwọn òfin bẹ́ẹ̀, torí nígbà gómìnà ti di gómìnà, wọn sọ̀rọ̀ ẹ̀kan níbẹ̀ rí. So àwa sì mọ̀ pé ìgbà tí wọ́n dé tán di gómìnà, ibẹ̀ ṣe é gbé, torí ẹni tó kúrò níbẹ̀ táwọn fi bọ́ síbẹ̀, àfínjú èèyàn ní tí èé sọ̀bù tẹ́ẹ̀sì lè bá ń bí ẹ̀gbin, tí èé sì gba pé ẹ ó kù díẹ̀, jẹ́ ká manage ẹ̀, agbẹ́gbẹ̀ ní báyìí manage nǹkan. So he was a man of taste, so very classy. So irú èèyàn bẹ́ẹ̀ gbogbo wa la mọ̀ ìgbé àfínjú ni. So fún èèyàn kan wá sọ ń sìn pé nígbà tí mo dé, kí ló tẹ̀ kéèta ńgbà náà tẹ́ ẹ dé pé ah, ẹ̀yin oníròyìn o, ẹ gbé kámẹ́rà yín wá o, ẹ̀rọ tó ń yàwòrán, ẹ yà káyé ó rí, àbí fídíò wo lẹ ṣe ń gbà náà láti fi àwọn nǹkan tẹ̀ ń tàbùkù ẹ̀ ní ìsìn táyé fi rí? So àwa fẹ́ gbàgbọ́ wípé ó wù wọ́n náà fi sílẹ̀ pé èèyàn gan bá kọ́lé rẹ̀ ní ìsìn tó gbé bẹ̀ fún àsìkò díẹ̀ tó wá filẹ̀ tí ò gbé, wọ́n léèyàn nílé nílẹ̀ Yorùbá ń bí bẹ́ẹ̀ bá filẹ̀ rẹ̀ gbélé, àbùkù ọmọ ọba. So ìgbà tá à ń gbé tá à ń tún lè ṣe nílé níyì. So àwa àti sọ yẹn bẹ́ẹ̀, àwa ń sọ nípa pé kè ẹlẹ́ẹ̀fẹ́ ná owó rọ̀gùrọ̀gùn. Ṣé ẹ rí owó yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa lè mọ̀ mọ̀ n tó tó, nítorí pé à ń fetí gbọ́, àfojú rí billions nílùú yìí. So wọ́n ti fẹ́ sọ gbọ́ adé àpà kálẹ̀ àwọn èèyàn mọ nǹkan tí jẹ́ billions ni, wọ́n mọ̀ pé ah, bí ẹni pé èèyàn kàn fẹ́ ṣe nǹkan lófò sówó lófò òun ni nǹkan tó fẹ́ ṣe yẹn.
Ẹ̀yin náà wí nísìnyí pé lóòótọ́ ibẹ̀ yẹn ò bójú rí mọ́.
Èmi ò sọ pé kò bójú rí mọ́.
Gómìnà ò sì gbé bẹ̀ látìgbà tí wọ́n ti wà lórí.
Wọ́n gbé bẹ́ẹ̀ Fún ìdí àwọn náà lè sọ ìdí náà fi gbé bẹ́ẹ̀, bóyá torí pé ilégbèé tí wọn gangan tán kọ́ fúnra wọn, bóyá kò jìnnà síbẹ̀.
Ṣé tẹ́ ń sọ ni pé kò yẹ kí wọ́n tún ṣe àbówó tí wọ́n fẹ́ ná yẹn ti pọ̀ jù?
Bí àná fi gbé bẹ̀. Wọn ṣe ní tún ṣe, bó ti sọ ṣáájú, dandan ni kán tún ṣe tó bá yẹ pé ó nílò àtúnṣe. Ká ló nílò àtúnṣe, dandan kán tún ṣe.
Ṣẹ́yìn mọ̀ kò nílò àtúnṣe?
Ìgbà tẹ́mi ò wọ bẹ̀, tí mi ò dé bẹ̀, ṣé ẹni tí à ń sọ ń sìn ni pé tí gómìnà bá fẹ́ kó àkóyawọ́ lórí ẹ̀, ó yẹ kán lè jẹ́ kó yé wa pé kì ipò tó wà nígbà tí mo dé, ipò yìí rè ní ìsìn, ipò báyìí ló wà ní ìsìn báyìí. Tá a wá fẹ́ ṣe gọ́ńbẹ̀ ńsìn yìí o, tá a fi mú owó rọ̀gùnrọ̀gùn tá a fi fẹ́ lò fún nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí la fẹ́ ṣe ń bẹ̀. Ṣé a fẹ́ àwọn AC bẹ̀ òṣìṣẹ́ mọ́ ni? Ibi iye tí àwọn àgbà sọ̀rọ̀ tí òjò ń gbà síbẹ̀ ló bàjẹ́ ni? Ṣé àwọn páànù bẹ̀ ni wọ́n ti ń jò ni? Ṣé àwọn bẹ́ẹ̀dì tó ń sùn bẹ̀ ṣé ló bàjẹ́ ni? Tí ẹ bá sọ ohun tẹ́ ẹ fẹ́ tún ṣe níbẹ̀, nígbà wọn sọ̀rọ̀ tó ní flower ní ìsìn, pọ́n fẹ́ gbin flower ń ta, pọ́n fẹ́ gbà àwọn ẹ̀ tí ó máa gé flower ń ta, 132 million, ìyẹn òun ṣe ara 65 point 63.5 billion million billion o. So wọ́n ti sọ, wọ́n dá oní flower yàtọ̀ sọ́tọ̀ páwọn tí ó mọ sọ́gbà tí ó mọ bomirin flower. Wọn sọ bóyá wọn ó ṣe sí ayérayé ni, wọn sọ bóyá ọdún kan wọn ò fi ṣe. Wọ́n kàn ní àwọn kan gbà wọ́n, àwọn ó dẹ̀ fún wọn ní, excuse me, ₦132 million fún flower. Òdòdó ni à ń ké sí flower búrẹ́dì o, òdòdó, wọ́n fẹ́ máa bomirin òdòdó. So bí o ní 3.5 billion bá tiẹ̀ yí wa, aṣáà ti mọ̀ pé ó ní n tá a mọ̀ tó common jù fún wa ní mílíọ̀nù. Gbogbo àlà mọ̀ àrí mílíọ̀nù rí bá àti ẹ̀rí bílíọ̀nù rí. So àti mọ̀ tó fẹ́ lò fún flower. Ẹni tó sọ yí pé ìjàpá sọ pé inú òun ò dá ìta ìgan bá ló ṣe rí, àti mọ̀ ní tẹ́ fi sọ pé lóru bẹ́ẹ̀ fún flower, èyí tẹ́ fẹ́ lò fún ilé gan, àti mọ̀ nǹkan tó bá dé. Níta wá sọ sì ni pé kí ni nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe gan pàtó nípa àtúnṣe? Nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn tán kéde, táwa pariwo síta, jọ́ kejì àbí jọ́ kẹta, wọ́n bá nípa àwọn fẹ́ bá àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin, àwọn fẹ́ bá wọn sọ̀rọ̀, fẹ́ ṣàlàyé fún wọn. Nígbà wọn ò dé bẹ́ẹ̀, Ṣe bẹ́ẹ̀ kán ṣàlàyé fún wọn ni pé òkè o, nǹkan báyìí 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 apá bí a ṣe lè àwòrán rẹ̀ rèé, ètò ń pè ní prototype, bí ó ṣe tá bá parí ẹ̀ tán bó ṣe máa rí lélẹ̀ a ṣe. Wọ́n sọ yẹn ń tán sọ ni pé ẹ ńgbà Ajímọ̀bí wà ń bẹ̀, ọ̀yáwó kan èlé wá gorí rẹ̀ nǹkan kan. Ẹ dákun, yẹn ṣe jẹ mọ́ pé ẹ gbé iṣẹ́ àgbàṣe jáde tẹ́ ẹ follow due process tá àmọ́ tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ kàn bu owó, ẹ wá ń sọ ẹ dẹ̀ màá tún wá ra aircraft, bàálù tí ó máa rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀.
A jẹ́ pé gómìnà ti ṣàlàyé pé
tí ó máa fò bàálù.
Wọ́n ti ṣàlàyé náà nù.
Ògúndá kan ò tán, ó lóun Ògúndá méjì. Ẹ ṣe nǹkan kan tí ò da, ẹ dẹ̀ wá ká wá ṣàlàyé, ẹ tún wá sọ nǹkan pé á tún ra bàálù, ẹ ra bàálù. Wọn sọ iye bàálù ní sí báyìí tí wọ́n ra bàálù, kí lẹ́ẹ̀fì máa ṣe? Ẹ̀ á kọ́ helipad, ẹ̀ á ṣe ILS, nǹkan kan kíní kan. Ṣe rí àwọn nǹkan yìí bí ẹni pé èèyàn ń pe àwọn ará ayé, kí sọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan o, torí àwọn tó ń gbọ́ wọn káàkiri àgbáyé náà ń gbọ́ wọn káàkiri, àwọn ilé tí ń rí káàkiri àgbáyé, bí ẹni pé àwọn èèyàn ń fi ọ̀bọ lọ yàn pé kí lẹ̀ ẹ́ ṣe, kò dẹ̀ sí ni kò sí nǹkan kan ò lọ sí ayérayé.
Ẹ̀yin Honourable Ọláwálé Sádàrẹ, ẹ ṣeun ṣeun, ẹ kú àtótónu. Honourable Michael Ogunsina, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí, wọ́n pé sàn láàrin ajé nímú ní pẹ̀kọ̀rọ̀ ẹ̀ láti lọ́rọ̀ bàbá làákìyé ní bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹ̀yìn bílíọ̀nù 63.5 náírà tí gómìnà Ṣèyí Mákindé fẹ́ fi ṣe àtúnṣe ilégbèé ìjọba tó wà ní Agodi, wọ́n ní gómìnà wọn àyànnà náà ọ̀rọ̀ ń tó nǹkan. Ẹ ṣàlàyé bílíọ̀nù 63.5 náírà nírú àkókò yìí lóòótọ́, kí ni tẹ́ rí sí i?
Ọ̀rọ̀ ẹ ṣe. Ojú mẹ́ta lèmi fi wọ̀rọ̀ yìí, ojú mẹ́ta péré. Alákọ̀ọ́kọ́, ojú àkọ́kọ́ ni pé owó tẹ̀ ń sọ yìí, owó tùlùtùlù yìí, ká ní pé kò ṣe pé a ní iṣẹ́ àkànṣe tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ pé kì í ṣe gómìnà tó ní ohun tá à ń pè ní physical project, iṣẹ́ tó jẹ́ fojú rí, tá a rí pé gbọ́n tá a fẹ́ ṣe wa kò fẹ́ fi kọ́ ilé, bóyá ilé tó fẹ́ tún ṣe ni wọ́n fẹ́ pè ní legacy project, then fundamental problem ní nǹkan tí ò tọ́ ni. Àmọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, kò fẹ́ẹ̀ sí ìjọba ìbílẹ̀ kan tí kò sí iṣẹ́ àkànṣe kan tó ń lọ bẹ́ẹ̀ látọwọ́ ìjọba ìbílẹ̀ yẹn ni o àbí ìjọba ìpínlẹ̀. Now, owó ìdẹ́rì mo ti ń sọ pé kì í ṣe pé àtúnṣe àbí ìgbéga nìkan, actually àtúnkọ́ ni.
Àtúnkọ́ ni.
Àtúnkọ́ ni.
Ṣé wọ́n wo àwọn ilé tó wà ń bẹ̀?
Ẹ jẹ́ fún yín ní àpẹẹrẹ nǹkan tí mo ń sọ. Nígbà tí gómìnà ń ṣe ìyànnà ṣe ń dẹ̀ rí tí ọ̀pọ̀lọpọ̀ a máa ń gbọ́rọ̀, máa fẹ́ ká máa farabalẹ̀ gbọ́rọ̀, ká máa fi etí òṣèlú gbọ́, ká máa fi pé òkè gómìnà yìí ló ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká fi ara balẹ̀ gbọ́, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ pé Governor Ṣèyí Mákindé, wọ́n mọ̀ pé gómìnà tó mọ tó ń ṣe ni, gómìnà tí ó mọ iye owó, gómìnà tí ó mọ ohun tó lè wọ́n pè ní value for money ni. Kì í ṣe ẹni tí yóò kówó wa lùgbẹ́ àbí ẹni tí yóò ṣe wá bó ṣe wù, tí yóò ṣe wá bó ṣe wù rárá. Now, ọ̀rọ̀ upgrade yìí, ẹ ká sáré lọ síbẹ̀ kíákíá. Wọ́n ní pé a fẹ́ ná 63.5 billion. Nígbà tèmi náà gbọ́, torí mi ò sí LESCO meeting, mi ṣe commissioner, nígbà tí mo gbọ́ gẹ́gẹ́ bí mo pè lọ́yọ̀ọ́, ó kèmí náà rárá, ah, owó ìpọ̀ jẹ́ òsì. Mo sì béèrè béèrè gbọ́dọ̀ bó o ní bó o ló ṣe jẹ́. Àmọ́ tó ṣe ìyànnà náà fún mi, nǹkan kan àti bọ̀dá wá sí sọ tèmi fúnra dáadáa. Wọ́n ní pé kò tí ì sẹ́nikẹ́ni nípínlẹ̀ Ọ̀yọ́ tó ti rí àkọọ́lẹ̀ ẹ̀ tó fẹ́ ṣe gangan. Ṣé wọ́n mọ̀ pé kò ta kò tọ́ ká máa bu ẹnu àtẹ́lu nǹkan tí a rí àkọọ́lẹ̀ wọ́n tó lè mọ̀ pé ní bill of quantity? Now, èmi náà ò tí ì rí o, àmọ́ mo ti gbọ́ lọ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ ṣe. Alákọ̀ọ́ tí mo dẹ̀ kọ́ gbọ́ ni pé kíní kì í ṣe pé àkànfẹ́ kọ́ government house ṣá, pé bí mo ṣe kọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook mi, mo kọ́ pé gómìnà kankan ṣe nǹkan kan tó láàrìn àbí tó lápẹẹrẹ àbí tó jẹ́ pàtàkì àbí tó bojú rí sí ilé ìgbé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Governor Akala ni. Wọ́n sì kúrò ìjọba sí 2011 ni, nígbà tí Governor Ajímọ̀bí kọ́ ló ń dẹlẹ̀ fún wọn. Nígbà táwọn dé, nígbà tó fẹ́ máa lọ, wọ́n tún kọ́ 31 ṣe àti Presidential Lodge. Ẹ mọ̀ pé ó ti pẹ́ tí bọ̀dá mi ti wọ government house, wọ́n ti wà lọ́pọ̀síṣàn tó bí ọdún 6, so ó ṣeé ṣe ká má mọ situation bíbẹ̀ yẹn ṣe rí àti bó ṣe bàjẹ́ tó.
Ẹ̀yin ẹ ṣàlàyé bó ti rí, ṣe bẹ́ẹ̀ yín débẹ̀.
Mo ṣàlàyé tó lè mi ń lọ ọbẹ̀. Mo ṣàlàyé ẹ̀ fún yín bí mo ṣe máa ń sọ̀rọ̀ báyìí.
Bó ló ti rí?
Kò sí any active banquet hall báyìí ní particular place yẹn báyìí. Tí gómìnà fẹ́ ṣe ìpàdé pẹ̀lú àwọn èèyàn, wọ́n gba tent ni, wọ́n gba tent síta, wọ́n máa ní káwọn ìjókòó sábẹ́ tent. Meanwhile, a lọ sáwọn ìpínlẹ̀ míì tó jẹ́ ìpínlẹ̀ tí wọ́n ní gómìnà ẹgbẹ́ tiwa fún àpẹẹrẹ, Tàdé ń lọ Tàdé iṣẹ́ tí mò ń ṣe lẹ́yìn òṣèlú, ó máa ń fún mi láǹfààní àti lọ káàkiri, and a máa ń jókòó pẹ̀lú àwọn other government house, a máa lọ àwọn pé òun ló da báyìí. Kódà mo lè sọ fún yín pé ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n lówó tó ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ì ṣe pé ìlú dáadáa ni o, àmọ́ tó dàbí ẹni pé wọn ò rí lìlàmìlaka tó ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ogún àbí heritage. Government house wọ́n dùn wò, ó dùn rí ju tìpínlẹ̀ Ọ̀yọ́ lọ. Tẹ́ ẹ bá ń kọjá, tẹ́ bá ti ń bọ̀ láti ọ̀nà bóyá ìgbà géètì bọ̀, àbí ìgbà secretariat
Honourable Michael Ogunṣina, àlàyé tí mo fẹ́ kẹ́ ẹ ṣe gan nísàn ni wípé kí ni àlàkalẹ̀ ní tí gómìnà fẹ́ ná owó yẹn lé lórí tówó yẹn fi pọ̀ tó bẹ́ẹ̀ yẹn?
Tẹ́ mọ̀ pé
Ẹ̀kún gbàtẹ́ yìí náà kọ́ gbọ́, ẹ̀rú báyìí pé owó ìpọ̀.
Mo sọ fún yín pé Dísìn Èmi ò tí ì rí bill of quantity, and nǹkan tí mi ò rí, mi ò ní defend ẹ̀.
Nígbà wá padà ṣàlàyé fún yín. Kò tí ì yé yín.
Alákọ̀ọ́kọ́ bó tí mo sọ fún yín ni pé tẹ̀mí mọ̀ ni pé Governor Ṣèyí Mákindé tí gbogbo wa jọ mọ̀, ó yẹ kí ẹ mọ̀ pé tẹ máa sọ pé value for your money, you will see it there. And torí pé mi ti rí bí ọ̀gá wa ṣe máa ń ronú pé ìpínlẹ̀ Ọ̀yọ́ first ni. Ìjọ tí wọ́n ṣe bill of quantity yẹn, tó máa ti parí ẹ̀, ẹ rí i pé wọ́n padà wá síta pé nǹkan báyìí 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 ní kíní ṣe lọ. Wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ flower. Ṣe rí, mo wà careful láti má sọ̀rọ̀ òṣèlú jù níbí báyìí, because tabaníkà sọ, mo rántí pé gómìnà àná nípínlẹ̀ Ọ̀yọ́, mi kì í fẹ́ ṣe comparison.
Ọ̀rọ̀ gómìnà àná kọ́ là ń sọ.
No, ẹ mọ reason, ẹni sùúrù.
Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ lákòókò yìí là ń wí o.
Ṣe rí ọ̀rọ̀ flower tí ẹ̀gbọ́n mi sọ yẹn.
Ní òdòdó tí wọ́n fẹ́ fi wọ́n fẹ́ fi bu ẹwà kún ilé ìjọba yẹn.
Òdòdó tó fẹ́ fi one thirty two million ṣe, bóyá kí n rán wọn létí Bóyá kí n rán wọn létí ọ̀pọ̀lọpọ̀ owó tí Governor Ajímọ̀bí láwọn fẹ́ fi gbẹ flower sí ìgboro Ìbàdàn nìkan. Gbogbo flower tọ̀nà gbìn yẹn kò kọjá secretariat sí Bódìjà àti Total Garden àti bóyá ìyànà ibi dáńdàrú yẹn lọ. Tó bá dẹ̀ mọ ọ̀pọ̀lọpọ̀ tulutulu owó gbàngbàngbà yẹn, hundreds of millions gbàngbàngbà yẹn. But anyways, kì í ṣe pé torí pé wọ́n ṣe àṣìṣe, àwa náà ṣe àṣìṣe o, rárá. Ohun tí mo sọ fún yín ni pé a ti mọ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ in the last 6 years, oníròyìn atọ́kùn èyí náà ti mọ̀ pé ní the last 6 years nípìnlẹ̀ Ọ̀yọ́, tí Governor Ṣèyí Mákindé bá sọ nǹkan kan, kì í ṣe pé ọ̀rọ̀ ẹnu nìkan, nǹkan tá a máa rí ṣẹ̀dẹ̀ rí àwọn iṣẹ́ tó ń ṣe. Wọ́n sọ fún wa pé iṣẹ́ tó ń ṣe yìí, ẹ rí ipa ẹ̀ láàárín oṣù 12.
Honourable Michael Ogunṣina, Gómìnà Ṣèyí Mákindé ti lo ọdún 6 báyìí nínú ọdún 8 tí wọ́n lò. Ó sì jẹ́ pé àkókò tó kù ọdún 2 ni wọ́n tó wòye pé ó yẹ káwọn ṣe àtúnṣe ilé ìjọba.
Kẹ́ ẹ lè mọ̀ Kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe pé Governor Ṣèyí Mákindé fẹ́ kówó owó ìpínlẹ̀ Ọ̀yọ́ mi ni. Ṣé nǹkan náà lè wò nígbà táwọn náà dé first year, second year, pé kínní ń tó ń ṣe yìí, wọ́n ṣe fúnjọba PDP tó ń bọ̀ ní fúnjọba tí PDP tí ó wọlé 2027.
Ẹ̀yin kọ́ lẹ́wìn o, àwọn aráàlú ni ó dìbò.
Mo ń gbọ́dọ̀ fún ara ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Now, so wọ́n ṣe fúnjọba PDP náà tó ń bọ̀, tó yẹ pé tó máa ti ṣe é, kì í ṣe pé Gómìnà Ṣèyí Mákindé ní òmò gbé bọ̀ lọ sí láéláé. Báwo lọ ṣe ṣàlàyé tí ìjọba PDP yìí bá dé, á tún continue. Kì í ṣe pé á tún máa náwó renovation àbí upgrade the government house mọ́. No, concentration wọn á wà sórí another structure, another monument tó ń lọ. So èmi ní mo ní ìgboyà àti ìdánilójú pé ohun tó ń ṣẹlẹ̀ yìí, ẹ rí i pé láìpẹ́, gómìnà ti fi timeline sí tèmi fẹ́ràn, deadline ti wà pé láàárín oṣù 18 months, láàárín ọdún 1 àti oṣù 6, a rí i pé wọ́n pàdé bẹ̀rẹ̀ dé. So bí December next year, wọ́n ṣe iṣẹ́ débi tó lápẹ̀rẹ̀ tó láàmì.
Ṣùgbọ́n ṣé ẹ wòye wípé ó yẹ kí gómìnà kí wọ́n ṣe ìyànnà àti àlàyé kíkún nípa bí wọ́n ti ná owó yẹn? Ẹ̀yin náà pé ń gbẹ́ kọ́kọ́ gbọ́ bílíọ̀nù 63, ẹ̀rú báyìí.
Atọ́kùn, this is it. Ní Nàìjíríà, òfin FY bill wà ní Nàìjíríà tó dẹ̀ wà full effect ní ọ̀pọ̀lọpọ̀ state wa. Èmi ń sọ pé gbọ́dọ̀ tán ọ̀rọ̀ tá à ń sọ yẹn náà bíi ọ̀sẹ̀ 2 náà ni. Ẹni tí akọ̀ròyìn tó bá ká lára, ẹ jẹ́ ká lọ béèrè. Èmi ti rí àtẹ̀jáde, mo bí ẹ sọ àtẹ̀jáde tí Commissioner for Information tí wọ́n ṣe. Tẹ́ bá fún mi láǹfààní, mo lè send ẹ̀ sí yín lórí fóònù yín. Tẹ́ bá fẹ́ kí n kà jáde fáwọn èèyàn, mo lè kà jáde fáwọn èèyàn náà lórí pé nǹkan báyìí nípínlẹ̀ rẹ̀ fẹ́ ṣe. Tó bá dẹ̀ pé FY bill wà tẹ́lẹ̀ fi béèrè pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kìíní, ẹ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wa n tẹ́yìn lọ́kàn gangan fún wa, instead of coming here to say, ah, bye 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 bye. Èmi lè sọ pẹ̀lú ìdánilójú àgbẹ̀.
Ẹ ṣeun ṣeun, Honourable Michael Ogunṣina. Ní pápápá, nítorí àkókò wa, mo fẹ́ kí a mú ọ̀rọ̀ sọ nípa àwọn iṣẹ́ àkànṣe ìdàgbàsókè tí ń ṣẹlẹ̀ ní ojú pópó lákòókò tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú ọ̀nà tó wà ní àárín ìgboro ìlú Ìbàdàn ní iṣẹ́ àtúnṣe ń lọ lọ́wọ́ lórí ẹ̀ báyìí. Bàbá ní ká mọ̀ ká ní méní méjì, ó tó bíi mélòó kan. Wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ Honourable Wálé, àwọn ojú ọ̀nà tí ìjọba ń tún ṣe lákòókò tá a wà yìí, láì fi ti òṣèlú kún, kí ni tẹ́ ẹ lè sọ nípa ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ojú ọ̀nà láti bẹ̀rẹ̀ Total Garden tẹ́ dé Bódìjà, láti Mọ̀lété tó fi dé Mọ́kọ́lá, tó fi dé Ọ̀jọ́, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ báyìí, kí ni tẹ́ lè wí lórí ẹ̀?
Ẹ ṣe àdúpẹ́. Kò sẹ́ni tó máa wọ kulu Dominion TV ń bí tí ò ní kájí kú kalẹ̀. So nǹkan tó bá mú aládàáni tó fi ṣe ibi tó fi bojú wò bojú rí báyìí, so kò sí nǹkan tó mú ìjọba láti má ṣojúṣe wọn. Tó bá dìbò fún yàn bíi gómìnà, iṣẹ́ kan wọ́n ràn. Kò dẹ̀ sẹ́ni náà tẹ́ máa gbé sípò gómìnà, kódà kó jẹ́ ọmọ kékeré bíi teenager, bíi ọmọ ọdún 18, ẹni kó ṣe gómìnà fún oṣù 3, tó dẹ̀ ń gba allocation lóṣooṣù, tí ó wà á parí oṣù 3 tẹ́wàá béèrè pé, ah, oṣù 3 kí làṣeyọrí rẹ̀, tí ò ní rí nǹkan tọ́ka sí.
Gbogbo èèyàn kan ló lè ṣàṣeyọrí bẹ́ẹ̀ o.
Kò Ẹ dákun, ẹnìkan tó ṣe gómìnà rí tí ò rí nǹkan tọ́ka sí.
Ọ̀dà aláwọn aráàlú ń pé àwọn ò tí fẹ́ irú gómìnà bíi Ṣèyí Mákindé.
Àwọn ayé ò sọ bẹ́ẹ̀ nítorí pò ń náwó àǹbẹ̀ lẹ́nìí ń gbọ́ wádùn làwọn tó sọ nǹkan míì.
Nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ṣé mọ̀ pé ojú la máa ń jẹ lẹ́yìn ayé tá a wà yìí?
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni èrò tiyín?
Ẹ jẹ́ kí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èrò mi ni wípé àwọn kan wà tó yẹ pé a lè pàtẹ́wọ́ fún yàn torí pé iṣẹ́ tá a gbé fún yàn rè bí ní ìsìn báyìí o, kẹ́ ẹ parí ètò ní tẹ́ ń gbowó fún, kí gbogbo àwọn yẹn ti wá tó síta ń gbèrò àwọn òṣìṣẹ́ akẹgbẹ́ yìí ká máa pàtẹ́wọ́ pé, ah, Abọ́lé Sọ̀díkì o, ọwá òṣètò lónìí o, àrí o, ah, ó káre o, ibẹ̀ má ṣe é, èbó gbowó iṣẹ́, so wọ́n sanwó oṣù fún yín, dandan kẹ́ ẹ ṣiṣẹ́ yín. Tí èèyàn bá jẹ́ gómìnà tí owó rọ̀gùnrọ̀gùn tó ń bọ́ sí àpò gómìnà Ṣèyí Mákindé lóṣooṣù tó bá bọ́ sọ́wọ́ èèyàn, èèyàn ò lẹ́skíùsì o láti má ṣe ọ̀nà. Ìbéèrè tá a máa béèrè sí ni pé kí ni kọ́ọ̀sì ọ̀nà tó ń ṣe, then kí ni certainty yìí pé nǹkan tó yẹ kán ṣe náà ń ṣe, àti pé kíní yìí yẹ bí value wà fún owó tán náà lé lórí. Ẹ bá lẹ̀ ń ṣe ọ̀nà, kò sí àkóyawọ́ de àwọn ọ̀nà tó tún ń ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ bíi ìsàgbẹ̀lójú yòyò, ọ̀nà ṣe kárí mi ló pọ̀ ń bẹ̀.
Ẹ rò bẹ́ẹ̀?
Bó ṣe rí nìyẹn.
Ẹ tọ́ka bí àwọn ọ̀nà bo ní Ìsàgbẹ̀lójú yòyò.
Ní sùúrù. Tẹ́ ẹ bá ń gbé Tẹ́ ẹ bá ń gbé àdúgbò láwọn ìgboro Ìbàdàn, àwọn Ìbàdàn lèmi, Ìbàdàn mo sì ń gbé, àtàgbólé àti ilé tí mo gbà mo dàgbà sí Ìbàdàn, gbogbo rẹ̀ gbogbo ẹ̀ máa ń dé ojoojúmọ́. So gbogbo àwọn ọ̀nà agboolé, gbogbo àwọn access road ni ò da. Àwọn eléyìí tó ń ṣe gọ́nsìn báyìí, lẹ́yìn ọdún 6, ọ̀nà jára mọ́ àwọn ọ̀nà ìgboro tó ń ṣe. Àti pé ṣé bó ṣe rí lẹ́nìí ní àwọn ibìkan Ìbàdàn, ṣé bẹ́ẹ̀ lórí káàkiri àwọn ibòmíì Ìbàdàn àti àwọn ìlú míì tí ètò ń ṣe Ìbàdàn? Torí pé ní ìsìn bàbá ń sọ̀rọ̀ Ọ̀yọ́ State, ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ mọ̀ sọ Ìbàràpá, ẹ mọ̀ sọ Ògùn, ẹ mọ̀ sọ Ògbómọ̀ṣọ́, ẹ mọ̀ sọ Ọ̀yọ́. So ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí káàkiri àwọn káàkiri? Àti wípé nǹkan ṣe gan bí lẹ́nìí, well, kájú wọn lọ́gbẹ̀ẹ́ tó tàn bá kú ṣe àpàdé náà lákòókò dáa lé wọ́n ṣe wọ́n kú iṣẹ́ àkí wọn. Ṣùgbọ́n nǹkan tó ń ṣe, àwọn wo náà ń engage? Kí ni àwọn agbáṣẹ́ wo náà gbéṣẹ́ yẹn fún? Gbà wọn náà gbé jáde, èló ló bá dé? Àkóyá àwa la lówó, aráàlú ló lówó, kì í sówó ẹnìkan. Bẹ́ẹ̀ ṣe náwó wa, a fẹ́ mọ̀. Nígbà tí akẹlẹgbẹ́ mi mọ̀ sọ ní ìsìn báyìí, ó ní bill of quantity wọ́n fẹ́ tún lè jọba ṣe. Nígbà tó kọ́ máa kéde, wọ́n náà fẹ́ overhaul àwọn structures wà ní government house. Wọ́n ń fi òyìnbó tàn wá jẹ ní Ọlọ́run ṣe àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ṣe amukun mẹ́kọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló kàwé náà dẹ̀ mọ òyìnbó dáadáa. So ìtumọ̀ yẹn ni pé wọ́n fẹ́ innovate. Nígbà tá a rí wá pọ̀ pé àwọn èèpọ̀ pé wọ́n ní rọ́ à innovate o, a fẹ́ reconstruct ni. Ok, níta fẹ́ reconstruct yẹn, ẹ jẹ́ ká wò ó. Gbogbo wa la mọ̀ nígbà tó fẹ́ kọ́ bíi nígbà àwọn ètí fi kíní gan lélẹ̀, ẹ ti rí fọ́tò nǹkan tó fẹ́ ṣe. Kí ni tẹ́ ẹ fẹ́ kọ́ sí government house, ẹ fi hàn wá. Òun náà ò tí ì rí bill of quantity, wọn ò mọ ohun tó máa jẹ́, ó lè defend the cost nǹkan tó ò rí tó mọ. So ẹ dákun, ẹ jọ̀ọ́, mo ní pé sìn o, ẹ mo fẹ́ ra mọ́tò. Nígbà mo fẹ́ ra mọ́tò, mo wá gbówó jáde pé owó mọ́tò rẹ̀ ₦1 billion, ẹ bá ra mọ́tò wá. Irú mọ́tò wo ni? Ẹ sáà ti ra mọ́tò wá, àmọ́ tó fẹ́ rà. Mọ́tò ní 1 billion wà, oní 100 million wà, oní so iye tó o bá sọ pé ibi lèmi fẹ́ rà, àyè báyìí ní cost ẹ̀, wọ́n á sọ fún ẹ. Àmọ́ tá a fẹ́ náwó lórí àti gbówó jáde bí ẹni pé èèyàn fi kẹ̀kẹ́ ṣáájú ẹ̀sìn ni. So ó dẹ̀ ní nǹkan tó bá dé nípa iṣẹ́ ojú ọ̀nà ẹ, mo ti ṣàlàyé rẹ̀ fún yín.
Nípa àwọn iṣẹ́ ojú ọ̀nà tí a wá ń sọ yìí. Ẹlẹ́ẹ̀kí wọn kú iṣẹ́ pé wọ́n ṣe dáadáa.
Nǹkan tó yẹ kán ṣe ni nǹkan tó ń ṣe, wọ́n wá ṣe tó bó yẹ kán ṣe torí pé owó wà nílẹ̀ láti fi ṣe é.
Àwọn abo ni wọ́n ṣe tó kù sí ẹjẹ́ àgbọ̀.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ń sọ nísìnyí pé ẹ ń sọ̀rọ̀ àwọn àdúgbò káàkiri Ìbàdàn, ń fàpẹẹrẹ síbi tèmi ti wá tí mò ń gbé, ìjọba àbílẹ̀ Ẹgbẹ́dá tèmi ti ń gbé, ọ̀nà tó lọ láti Ẹ̀rùnmú wá sí Ọ̀wọ́ Baálé wá sí Ẹgbẹ́dá, rep wa Akin Àlàbí, nígbà tó tẹ́ ẹ̀mí fẹ́ máa bọ́ ń bẹ̀, òun ló ń sọ̀nà yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n pariwo pariwo, gómìnà ò ṣe. Ẹ bá tó wọ́n sọ lẹ́nu yìí pé láti àwọn àdúgbò bíi Kútẹ̀ lọ sí pẹ́fẹ́ jáde sí ọ̀nà Àkóbọ̀ níbí, àbí láti Olódó.
Àwọn ẹsẹ̀ kúkú lẹ̀ ń dá pẹ̀lú Púpọ̀ nínú àwọn ojú ọ̀nà yìí, ọ̀nà ìjọba ìbílẹ̀ wà ń bẹ̀, tìjọba àpapọ̀ wà ń bẹ̀.
Ẹsẹ̀ ṣé èèyàn kan ló ń gbé bẹ̀? Ẹ̀yà kan ló ń gbé bẹ̀. Kí ni ìjọba àbílẹ̀? Ṣé ìjọba àbílẹ̀ wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Gómìnà náà ni àwọn alága council, àwọn ni gómìnà, àwọn ni baálé, àwọn baálé, àwọn sẹ́ríkì, àwọn lọ̀túnba. So ẹ lè sọ pé bóyá àbí kan àwọn gómìnà wọn sọ pé àwọn gbàgbọ́ pé ìjọba àbílẹ̀ ń bẹ, wọ́n kàn fa àwọn èèyàn síbẹ̀ pé ṣáà màá wà ń bẹ̀ náà ni. So àwọn èèyàn tán filẹ̀ tán lè ní ìjẹta, wọ́n lọ sí Èrúwà, wọ́n bẹ̀rẹ̀ sí bí àwọn èèyàn ń bẹ̀ ni pé dákun, ẹ má bínú.
Wọ́n ti pé iṣẹ́ Èrúwà ó bẹ̀rẹ̀, Èrúwà sí Ìdó.
Yóò bẹ̀rẹ̀ lẹ́yìn ọdún mélòó ni ó bẹ̀rẹ̀?
Wọ́n ní láàrin oṣù 10 yóò parí.
So ọ̀nà tí wọ́n ṣe, àwọn nǹkan wọn ṣe pọ̀ ju nǹkan ń ṣe lọ.
Àwa ń fàsìkò náà rọ̀ wọ́n, kódà tó nílé ìjọba yẹn gan tó fẹ́ tún ṣe gan, àwa ò sakọ.
Ó dà, Honorable Ọláwálé Sádàrè.
À ń bẹ̀ wọ́n ní pé kán cancel ẹ̀, kán má ṣe owó yẹn, a lè lò fún nǹkan míì tó máa nínú ìgbésí ayé àwọn èèyàn.
Mo ti gbọ́ àlàyé yín. Aṣojú ẹgbẹ́ òṣèlú PDP wà ní àyè pẹ̀lú Honorable Michael Ogunsina, wọ́n pé àwọn ọ̀nà tí gómìnà Ṣèyí Mákindé ń ṣe, wọ́n ní wọn ò tó nǹkan, wọ́n láwọn èyí tí wọn ò tí ì ṣe pọ̀ ju àwọn tí wọ́n ti ṣe lọ síbẹ̀ ni.
Lórí ọ̀nà- Ẹ Bọ̀dá Wàsíù sọ pé, ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́, Bọ̀dá Wàsíù sọ pé kò sẹ́ni tán fún ní iṣẹ́ gómìnà tí ò ní perform. Bí a kára wọn létí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ dìbò PDP 2019 ọ̀sítórí, ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe àbí ìjákulẹ̀ tá a ní nípa ìṣèjọba ẹgbẹ́ òṣèlú APC ó jẹ́ káwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ dìbò fún PDP nígbà yẹn. Ara àwọn àṣìṣe yẹn ni pé ẹ̀kọ́ pé ẹ̀sùn oṣù òṣìṣẹ́ nígbà tó yẹ kẹsàn àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì.
Ẹ ti já sọ̀rọ̀ lórí ojú ọ̀nà.
Ọ̀nà náà mò ń lọ.
Ọ̀rọ̀ àná lẹ́ ń sọ, ẹjá sọ tòní.
Orí ọ̀nà tẹ̀sán náà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tí gómìnà Ṣèyí Mákindé ṣe àtúnṣe, ká nípa ìjọba tá a gbálé lọ́wọ́ wọn, ká nípa náà ti ṣe ọ̀nà yìí níṣẹ́ mọ̀ pé owó wa fi ṣe nǹkan míì ni, kì í ṣe ọ̀nà ìgboro láàmú ṣe mọ́. Àwọn àdéhùn máa wo kèésì òkùnkùn sìn, ẹ jẹ́ ká máa ṣe link road. Ọ̀nà bí tó ń sọ ìnáwó àtọ̀ ń sọ yẹn, Ìdó ni mò ń gbé, ó dẹ̀ ti tó bí ọdún 10 báyìí tí mo ti ń gbé Ìdó. Mo rántí pé ọ̀pọ̀lọpọ̀ owó tùlùtùlù ni gómìnà Ajíbọ́lá Ajímọ̀bí ni wọ́n ní wọ́n award fún ọ̀nà Ìdó. Ọ̀nà yẹn, it's in the complete comatose, kì í ṣe ọ̀nà tí ó ṣe é rìn fún mọ́tò. Kódà tó o bá lọ ọ̀nà Èrúwà tó o bọ̀, ó délé mẹkáníìkì torí bad situation. Bọ́n ṣe fọ̀nà Èrúwà lẹ́gbà ọ̀nà mẹ́ni àsẹ́yìn wọ́n yìí fílẹ̀ náà nìyẹn, bọ́n ṣe fọ̀nà Ọ̀yọ́ sẹ́yìn náà nìyẹn. Kódà ọ̀nà tó láwọn ṣe lókè Ògùn gan, Ìsẹ́yìn tó Ìsẹ́yìn ni. Àmọ́ gómìnà Ṣèyí Mákindé ti dé, wọ́n ti ń change story yẹn, ìtàn yẹn ti ń yí padà. Ó ti dàbí ẹni pé a ti ń ṣe nǹkan tí aráàlú fẹ́ fún àwọn aráàlú. A ti mọ̀ àti ìdánilójú pé àwọn ọ̀nà tá à ń ṣe yìí kì í dẹ́ ń ṣe ọ̀nà tí ẹ mọ̀ pé akọ̀ròyìn lẹ́gbọ́n mi, àwọn ò mọ̀ nípa iṣẹ́ òde àbí iṣẹ́ ọ̀nà, wọn ò mọ̀ bọ́n tán pẹ̀lú quality road.
Ẹ lórí àwọn náà tiẹ̀ wá ń Bó wá ṣe pé bẹ́ẹ̀ lórí, wọ́n dá yín lóhùn gbàgbà ké sí.
àwa tí akọ̀ròyìn ni wọ́n, ẹ̀gbọ́n mi ni wọ́n. Tó bá yẹ pé wọ́n mọ̀ tán pẹ̀lú quality road, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi tí mo mọ̀ tó jẹ́ àwọn tó mọ̀ dáadáa nípa iṣẹ́ òde, bí a civil engineering ní, bí a road construction, wọ́n sọ wípé nù nǹkan tí gómìnà Ṣèyí Mákindé ń ṣe yìí, ọ̀nà tó lè stand the test of time ni. Ẹ jẹ́ ń fi ọ̀nà méjì ṣàpẹẹrẹ fún yín.
Ẹ fi ṣàpẹẹrẹ.
Ẹ wo ọ̀nà Ìdí Odò láti bí ọdún lọ́pọ̀lọpọ̀ ọdún gbọ́rọ̀ sẹ́yìn, ọ̀nà Fẹ́lẹ́lẹ̀ Ìdí Odò junction Ìdí Odò yẹn àti ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà ń bẹ. Kò sí ìgbà tí òjò máa rọ̀ tí a ní ní plenty crisis ń gbẹ̀yìn. Gómìnà Ṣèyí Mákindé dé lákòókò náà pé ẹ jẹ́ ká solve crisis tó wà ní challenge pẹ̀lú road. Wọ́n dá ọgbọ́n ṣe junction improvement. Lẹ́yìn yẹn báyìí, wọ́n ṣe massive desilting àti construction àti dredging odò yẹn so that a ní máa ní that particular problem ní gbogbo ìgbà mọ́. Jẹ́ǹbẹ̀ wọn road, ẹrántí Jẹ́ǹbẹ̀ wọn road, ọ̀nà Jẹ́ǹbẹ̀ wọn road yẹn, former military governor Jẹ́ǹbẹ̀ wọn ló ṣe ọ̀nà yẹn. Ọ̀nà yẹn, wọ́n ti ṣe ọ̀nà yẹn, ó ti lé dáadáa ní 40 ọdún, kò dẹ̀ bàjẹ́, àmọ́ ó ti ń wu lẹ́gbẹ̀ẹ́ ń dá ti fọ́gójì ọdún ní ìsìn. Gómìnà Ṣèyí Mákindé tuntun ṣe, wọ́n dẹ̀ ń sọ fún wa pé kí àwọn tá à ń gbéṣẹ́ fún yìí, kì í ṣe pé àkàngbé iṣẹ́ kan fún wọn. Ń tà ń sọ fún wọn ni pé tọ̀nà ìbá bàjẹ́ láàrin ọdún 10 sí ọdún 15 sí 20 ọdún, ẹ̀ padà wá tún ọ̀nà yìí ṣe. Kì í ṣe pé àkànbùn ìlú láti ṣe ọ̀nà ìrànà, kì í ṣe ọ̀nà òṣèlú là ń ṣe, ọ̀nà pé we want to see value for our money. A fẹ́ rí i pé ọdún 10 sísìn ọ̀nà yóò bàjẹ́, 20 ọdún sísìn ọ̀nà yóò bàjẹ́. Tó bá bàjẹ́, ara àwọn àdéhùn tá a jọ ní ní pé padà wá ṣe àwọn ọ̀nà yìí. Tá bá dẹ̀ ní kẹ́ wo quality ẹ̀ fún àpẹẹrẹ, ohun tí mo tún fẹ́ràn ní tá à ń sọ nípa ní tá à ń ṣe ẹni sùúrù.
Mo ń bọ̀, ẹ béèrè, mo ń béèrè.
Gbàtẹ́ ń sọ̀rọ̀ mi ò.
Ó yá, ó yá, ìtẹ̀wájú,
Tẹ́ bá ní kẹ́ wo àwọn ọ̀nà, wọ́n sọ̀rọ̀ nípa àwọn other places tó wà ní bóyá ẹ̀gbọ́n mi ti gbàgbé pé níbi ọ̀sẹ̀ tó kọjá níbi ní gómìnà bá àwọn aráàlú sọ̀rọ̀, Minister of State address, ọ̀gá dẹ̀ sọ, gómìnà sọ ń bẹ̀ pé òun o, gómìnà Ṣèyí Mákindé o, kó tó di pé òun wá nínú oṣù kejìlá láti wá bá ọmọ ilégbèmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ ọ̀rọ̀ nípa owó tó ṣúná 2026, òun á rí i pé ọ̀nà Ọ̀yọ́ àtògbómọ̀ṣọ́ internal road tí wọ́n ti fix ẹ̀. Àwa la mọ̀ pé gómìnà Ṣèyí Mákindé òwì bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni, tó bá sọ yóò ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ ń fún àwọn ará ìpínlẹ̀, àwọn ará agbègbè tó kù tó yàtọ̀ sí Ìbàdàn ní ìdánilójú àti ìgboyà gbogbo tó di pé adé ní December.
Honourable Michael Ogunsina, wọ́n pé Wọ́n pé àìjú okùn lẹ̀ fún àwọn alága ìjọba àbílẹ̀ fún òmìnira ètò ìsúná ni ló ṣe okùnfà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà ẹsẹ̀ kùkú tó bàjẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́.
A ṣe àwọn ọ̀nà other side yẹn. Atọ́kùn. Atọ́kùn, ẹ jẹ́ ń dáhùn béèrè yẹn. Má ṣe dáhùn béèrè yẹn ni pé tí mo dẹ̀ ń sọ, ẹjọ́ ẹ lọ béèrè. Kò tí ì sí lẹ́yìn ìgbà Governor Lam Adésínà àti bóyá Governor Akala, kò tí ì sí any local government Tí wọ́n ní as much as much projects tí wọ́n ní ìjọba Ṣèyí Mákindé.
Ọ̀dà, ẹ ti wí.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ẹ fẹ́ wí nǹkan kan lẹ́ẹ̀kan.
Including road, ẹ wo ọ̀nà ẹ jẹ́ mo lè sọ ọ̀nà márùn-ún tó jẹ́ ọ̀nà council tí wọ́n ṣe tí lè sọ ọ̀nà kékeré.
Kẹ́ wá kó mọ tí wọ́n wí tán. Honourable Michael, Honourable Michael, Ẹ jẹ́ àgbọ̀ látọ̀dọ̀ tiwọn náà.
Mo fẹ́ béèrè lọ́wọ́ Akin ẹlẹgbẹ́ mi.
Ọyẹ ìbéèrè kẹ́ wá mú mọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ pé kò tíì síjọba eléyìí tí ó fún àwọn alága ìjọba ìbílẹ̀ lómìnira tó ìjọba Ṣèyí Mákindé?
Ẹ máa gbọ́. Akin ẹlẹgbẹ́ mi ǹjẹ́ òun mọ̀ iye ìgbà tí Gómìnà Ṣèyí Mákindé ti ṣe ọ̀nà Mọ̀lété sí roundabout lẹ́nu ọdún 6 tàdó? Ǹjẹ́ ó mọ ìgbà tó ti ṣe ọ̀nà tó ti ṣe ọ̀nà rẹ̀?
Ọ̀nà
Mọ̀lété sí roundabout.
Mọ̀lété sí roundabout.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ló ti ṣe.
Ok, ẹ̀ẹ̀kan pé láti ṣe tó jẹ́ ẹ̀ẹ́dẹ̀ ẹran ilé tí ah no.
Wọ́n pẹ́ ẹ̀kan tó jù bẹ́ẹ̀ lọ
Mọ̀lété lọ́fíìsì mi wà, àgbàgbé ni Mọ̀lété ló lè ṣe PDP wà.
So, wọ́n ti ṣe ọ̀nà yẹn tó
Ń tá ṣe ni pé ọ̀nà Òkè Àdó, ẹ máa gbọ́, ọ̀nà Òkè Àdó láti Òkè Bọ́là síwájú Commission of Environment ọ̀fẹ́lẹ́kọ̀ọ́ tó máa lẹ́fẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́ mọ̀ngbà kan báyìí lọ́wọ́ ìbísẹ̀ sàn tó jọmọ ẹgbẹ́ òṣèlú wọn yẹn níbi iwájú ọ́fíìsì wọn yẹn lọ síwájú, ẹ rí i pé gbogbo àtójò bá rọ̀, òjò máa ń fẹ́. So n táwọn tí a ṣe ní gbòkè n tó ń sọ pé wọ́n ṣọ̀nà yẹn ni pé gbogbo ìgbà òjò, ẹ rí i pé ó ṣòmọ̀ wá síbẹ̀ yẹn pé ẹ jẹ́ ká kó ìdọ̀tí kúrò ní abẹ́kọ́tà yìí. This time around, kò wulẹ̀ sí gbàǹkọ́ dọ̀tí kúrò kan kúrò ń bẹ̀ mọ́. Ẹ jẹ́ ká wulẹ̀ fẹ́, ẹ jẹ́ ká ṣe ọ̀nà yẹn kó ṣe é rìn. Ní ìsìn mo ṣe máa ń sọ̀rọ̀ báyìí, ó ṣó máa ń ṣe àmì àwọn tó àwọn agbẹ́sẹ̀ṣe tó ń ṣe ọ̀nà yẹn, tó ń ṣiṣẹ́ òde yẹn, ẹ rí i pé iṣẹ́ lọ láti rí i pé a ní wàhálà omi táà ní Òkè Àdó, Òkè Bọ́là yẹn mọ́.
Ìbéèrè mo béèrè lọ́wọ́ ẹ̀.
Mo jẹ́ lè parọ́ fún yín pé tá a máa parí ọ̀nà yẹn, ẹ rí i pé
Kò jẹ́ Kò jẹ́ n parí ìbéèrè tí mo béèrè Lẹ́yìn ìyẹn, ó ti sọ́nsìn wípé àwọn òṣìṣẹ́ àwọn ò tí ì ṣe sẹ́yìn sẹ́yìn bọ̀ mímọ̀ pọ́n ti ṣe lẹ́ẹ̀mẹ́ta lẹ́nu bí ọdún 6 tí mo lè láwọn ẹ̀rí fún tán ti ṣe ọ̀nà yẹn.
Ọ̀dà. Honourable Ọláwálé, ẹ̀tẹ̀wájú.
Ibi tí mo kú tí ibi tá à ń lọ lójoojúmọ́ ni ibi iṣẹ́ wa.
Ibi tá à ń lọ lójoojúmọ́
Ṣé wọ́n tún ṣe
Wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀
Ibi tá à ń lọ lójoojúmọ́.
wọ́n ṣe àwọn kòtò ń bẹ̀ àbí wọ́n ṣe é
ló ń bàjẹ́. Wọ́n ń ṣe é níṣe pé bí kán wú, wọ́n bá ti wú, wọ́n á tún
Mo ti sọ-
Ọ̀dà, ẹ ṣeun, ẹ jẹ́ á kúrò- ẹ jẹ́ á kúrò lórí èèyàn.
ṣe é padà bí ẹ̀mí lò lẹ́yìn yìí o. Ọ̀nà Mọ̀lété gan sí bẹ̀rẹ̀ in the last 6 years, ó ní ìgbà tán ti ṣe, wọ́n ṣe ló ń bàjẹ́. Òun sọ ń pa pé quality assurance, pé tí wọ́n bá ti ṣe, ó máa sign test of time. Ọ̀rọ̀ tí ò lè defend ni èyí tán ṣe ń sìn. Wọ́n sọ pé wọ́n ti ṣe ọ̀nà Mọ̀lété wá sí Òkè Bọ́là wá sókè Àdó sí, wọ́n ti ṣe ń sìn. Tí òjò bá rọ̀ ń sìn, àwọn ará àdúgbò yẹn, ibi tọ́kàn wọn máa wà lélẹ̀, ìpayín keke ló máa wà pẹ̀lú wọn, nítorí pé wọ́n ṣe ojú òpó fún omi. So omi ebè á wá ga nígbà wá dàbí ẹni pé báyìí bóyá ẹ wà ní ibi tí bí Èkó, ibi táwọn ọ̀sà ti máa ń dà wọ́n láàmú àbókun. So wọn ṣọ̀nà yẹn dáadáa.
Àtọkùn ọ̀nà tó ń sọ yìí, ọ̀nà táwọn arákùnrin lọ́yọ̀ Ọ̀nà tó
Jẹ́ ń sọ̀rọ̀ sí tèmi. Jẹ́ ń sọ̀rọ̀, jẹ́ ń sọ̀rọ̀.
Honourable Michael Ogunsina.
Ọ̀nà tá à ń gbà ń
Táwọn èèyàn bá
Honourable Ọláwálé Sádàrè, ẹ jẹ́ á kúrò lórí ojú ọ̀nà.
tí òjò
Táwọn èèyàn bá dìrà sí dé ojú àgbàrá.
Ẹ jẹ́ á kúrò lórí ojú ọ̀nà.
Tójò bá rọ̀.
Ṣé táwọn èèyàn bá
Ẹ jẹ́ á kúrò lórí ojú ọ̀nà.
Oníròyìn yìí.
Ẹ jẹ́ á kúrò lórí ojú ọ̀nà. Honourable Michael Ogunsina, Honourable Ọláwálé Sádàrè, ẹ ṣeun ṣeun, ẹ kú àtótónu látàárọ̀. Gẹ́gẹ́ bí mo ti wí níbẹ̀rẹ̀ ètò yìí, mo pé ojú òpó kan ṣoṣo náà ni àjọ ń ro sọ ọmọ ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni ó jọ jẹ wá lógún. Ọ̀dà àbáwọn ẹ̀yìn àwọn ọlọ́gbọ́n àti olóye òun náà ni àwọn èèyàn tí wọ́n ń wò wá, tí wọ́n jẹ́ aráàlú. Bí ẹ ti ṣe ń sọ, òun náà ni wọ́n ń tẹ̀lé, bẹ́ẹ̀ náà ti ń wí, òun ni wọ́n ń gbọ́ gbogbo nǹkan tí ẹ̀ ń sọ pátápátá. Ṣùgbọ́n nǹkan tó jàjù ni wípé ibi tí a kù dé bá wà, ẹ jẹ́ kí a tún ṣe, pàápàá tí ẹ̀yin méjèèjì tí ẹ bá délé, kí ẹ lọ rèé fiṣẹ́ jẹ́ ní ilé lọ́hùn-ún. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ti ètò ẹ̀kọ́ lẹ́nu ìṣe tí gómìnà Ṣèyí Mákindé lórí àlééfà nìkan bí ọdún bíi 6 sẹ́yìn. Lásìgbò àti fàákínjà tí wọ́n ṣẹlẹ̀ lórí ilé ẹ̀kọ́ gíga ifáfitì ìmọ̀ ẹ̀rọ Ládòkè Akíntọ́lá tó wà nílùú Ògbómọ̀ṣọ́, ọjọ́ wípé ó ti jẹ́ lódò lọ mú mi ìyẹn ní àkókò tí a wà yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti gba ilé ẹ̀kọ́ ọ̀hún pátápátá lọ́wọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ti di ti ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá báyìí. Bákan náà, ìdàgbàsókè ó dé bá àwọn ilé ẹ̀kọ́ gíga míì lápá Òkè Ògùn àti Èrúwà. Mo wá fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ nípa àwọn ìgbésẹ̀ akin tí gómìnà gbé lẹ́ka ti ètò ẹ̀kọ́ láì fi ti òṣèlú kún, gẹ́gẹ́ bí ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Oní LAUTECH dé, àṣeyọrí wà lórí ẹ̀ nípa wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ dá gba pé àwa la ní. Ṣùgbọ́n tí ò bá ń ṣe pé gọ́vnà Oyètọ́lá tó jẹ́ gómìnà Ọ̀ṣun láyé ìgbà yẹn, tí wọn ò bá juwọ́ lẹ̀, kò ṣeé ṣe fún ìpínlẹ̀ Ọ̀yọ́ láti já kínní yẹn gbà. Mo dẹ̀ rántí pé lẹ́nu ọjọ́ 3 yìí ni ìròyìn gbé wípé àdéhùn tá a ṣe fún àwọn Ọ̀ṣun so àti ìpè so Ọlọ́run á ran gómìnà lọ́wọ́ kán múnú owó àwọn rọ̀gbọ̀rọ̀gbọ̀n tó wà nílẹ̀ ńsìn, kán san gbèsè yẹn. So Ọlọ́run má ṣe wá ló ń gbèsè nípínlẹ̀ Ọ̀yọ́. Àwa ń sọ̀rọ̀ LAUTECH, àwa ń lọ LAUTECH in the last 6 years. Ẹ dákun, ẹ jọ̀ọ́, èmi ò rò pé a lè tọ́ka sí lẹ́yìn pé wọ́n create Faculty of Agriculture sí Ìsẹ́yìn bíi new campus tó ń ṣe ń sìn. Èmi ò rò pé ní campus tó wà ní Ògbómọ̀ṣọ́ gan, main campus, mi ò rò pé wọ́n ṣe any physical project kankan.
Ẹ rò bẹ́ẹ̀ abẹ́ mọ̀ bẹ́ẹ̀?
Kò Mo tí mo ń bọ́ máa ń lọ bẹ̀ gbogbo gbà, kò sí any physical project kankan tó ń ṣe ń bẹ̀.
Ṣé ẹ mọ̀ ní abẹ́ rò?
Then again, lénìí, owó táwọn ọmọ iléèwé LAUTECH tó ń san owó tó yẹ pé ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ òbí tí ìbá yẹ pé ìgbà tí Tinubu dé tán bẹ̀rẹ̀ NELFUND student loan yìí, òun ìdẹ̀kùn díẹ̀ dé bá àwọn òbí. Owó yẹn pọ̀, so àwọn ọmọ ò lè máa sanwó ribiribi bẹ́ẹ̀ yẹn kí wọ́n má rí owó gbọ́ bùkátà àwọn olùkọ́. Ṣé research grant ní gómìnà Mákindé ń fún àwọn lecturers ibẹ̀ ni, àbí kí ni? Lẹ́yìn pé àwọn ọmọ ń sanwó tó tówó tó tó fún wọn láti sanwó àwọn olùkọ́ wọn, tó gbọ́ bá ti ń gba owó, kò ní sí strike. So ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ náà dẹ̀ care nípa quality nǹkan tó ń produce, ẹ understand? Garbage in, garbage out náà ni, ẹ understand? So a lè ṣe more lórí àwọn ilé ẹ̀kọ́ wa. Ìgbà kan wọ́n gbé Platinum àbí kí náà ń korúkọ ìtàn náà ń ṣe consultancy, ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ yẹn wọ́n lè gbọ́ bùkátà. Kò sí pé bóyá ẹ̀ ń gé koríko. Tẹ́ bá wọ campus míì gbà míì báyìí, ẹ fẹ́ lè máa pa òjò là ń bẹ̀ níbi táwọn igbó ti kún bọ̀ wọ́n ní So a lè ṣàtúnṣe.
Ẹ ṣeun. Honourable Ọláwálé Sádàrè, ẹ ṣeun ṣeun. Honourable Michael Ogunsina, láàrin ìṣẹ́jú kan kó tó di pé àmọ̀ dìde, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí bí wọ́n ti ṣe sọ nípa ti ilé ẹ̀kọ́ gíga LAUTECH àti ọ̀rọ̀ míì tó rọ̀ mọ́ ìdàgbàsókè ẹ̀ka ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ni tẹ̀sán pa ẹ̀? Láàrin ìṣẹ́jú kan.
Alákọ̀ọ́kọ́ ni pé mo dúpẹ́ lọ́wọ́ Bùrá Wálé táwọn náà fi gbà pé àṣeyọrí pọ̀ gan nípa ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ tí gómìnà Ṣèyí Mákindé ti ṣe. Wọ́n sọ nǹkan lẹ́yìn tó tún pa mí lẹ́rìn again. Wọ́n nípa àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn òṣìṣẹ́ LAUTECH ń gba oṣù wọn lóòrèkóòrè, àmọ́ wọ́n gba research grant. Àwọn òṣìṣẹ́ LAUTECH ń gbowó wọn lóòrèkóòrè, àmọ́ kò sí physical project, even though wọ́n sọ fún wa pé Faculty of Agriculture ní Ìsẹ̀yìn, brand new building ni tó yẹ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló kọ́ attached to LAUTECH. Now, mo lè sọ again with confidence pé tá a bá ní káwo bí tá a ti ń bọ̀ àti bí tá a dé, àti ní ìyàtọ̀ tó gbópọ́n ní ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ gíga, tertiary education, nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ibi tá a dẹ̀ ní ìyàtọ̀ tó gbópọ́n dé ní ìsìn, àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ inú wọn dùn báwọn lọ sílé ìwé. Wọ́n sọ̀rọ̀ nípa owó tabua táwọn ọmọ yẹn ń sọ bí a rán wọn létí pé inflation ló fa owó ìkọ̀dẹ̀ sí nǹkan kan tí ó tẹ́kùn ó bá Nàìjíríà. Kódà tẹ́ bá lọ́mọ tó fọwọ́ UI ń tó jẹ́ federal institution, àbí Ifẹ̀, àbí Ìlọrin, àbí Uniport, àbí Unilag nísìn, ẹ̀rù lẹ́ẹ̀mejì ni o pé ṣé òun kọ́kọ́ lọ kọ́ṣẹ́ ná, ṣé òun kọ́kọ́ ní nǹkan kan ṣe ná. So kì í ṣe pé ẹ̀kúnwó tó bá LAUTECH, decision Governor Ṣèyí Mákindé ni. Inflation tí ìjọba APC láyé Àbújá tí wọ́n gbé wá, tó jẹ́ pé nǹkan ti ẹ̀kúnwó ti bá everything, everything. A dẹ̀ ní choice láti rí pòkè láti meet up pẹ̀lú standard nǹkan tá à ń ṣe, education tá à ń ṣe. Èmi tẹ́lẹ̀ sọ fún wọn, bóyá ẹ̀gbọ́n ti gbàgbé pé ní báyìí LAUTECH wà lára àwọn ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ tìpínlẹ̀ tó ń ṣe dáadáa jùlọ ní Nàìjíríà. Ohun tí mo sọ, ẹ̀ tẹ̀sí Google. Láti bá gómìnà Ṣèyí Mákindé Ògo LAUTECH ti padà.
Honourable Michael Ogunsina, ẹ ṣeun ṣeun. Ẹ ṣeun.
Ó dẹ̀ ti ní ìtumọ̀.
Adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, ẹ kú àtótónu látàárọ̀. Akínyìn o, akínyìn, inú wa dùn pé a pè yín, ẹ jẹ́ wa lórí ètò fún tòní. Honourable Wálé Sádàrè, ẹ ṣeun ṣeun, ẹ kú òdìdé o. Ẹ bá ń kí gbogbo ẹgbẹ́ òṣèlú APC bí ẹ bá délé. Honourable Michael Ogunsina, ẹ bá ń kí ẹgbẹ́ òṣèlú PDP àti gómìnà Ṣèyí Mákindé, ẹgbẹ́ tiyín ni, Dominion lẹ́gbẹ́ tiwa. A dúpẹ́ o wípé ẹ wò wá lónìí. Bó bá tún di ọjọ́ 8 lákòókò kan náà, ẹ̀já tún pàdé lórí àkọ́tún ètò Òkodoro Òṣèlú. Abọ́ládé Sodiq Abíọ́lá olórúkọ tèmi, ó dàbọ̀.